Introduction ọmọ mi Abdulsharif Ọlọ́ládé Quadri pẹ̀lú ìyàwó ẹ̀sìn Bihar.
I'm very happy to be welcome to the Quadri family.
Máa ṣàdúrà fún Ọlọ́run pé irú àjọyọ̀ tó ń ṣẹlẹ̀ nílé Yínká Quadri kò ní wọ́n nílẹ̀ nìkankan. Ìgbà wọ́n la ṣe 60th birthday.
It's my sister's engagement ceremony.
I'm taking my wife home, Simbiat Oluwaseun Badmus.
Ènìyàn kò ní lára jáṣọ lọ.
À ń bá Alhaji Yinka Quadri kú oríire. À ń dúpẹ́ fún Ọlọ́run tí oore ẹ̀ tó ń wá ní ṣísẹ̀ ń tẹ̀lé. Ọlọ́run ò ní fi ọwọ́ ìbàjẹ́ kan oore ọ̀hún láéláé. Èyí tó tún kàn tá a tún ṣe lénìí ni ti ìgbéyàwó ọmọ Alhaji Yinka Quadri láàrin Simbiat àti Sheriff Quadri. Ẹ̀ẹ́n tọ́lọ́run ti sopọ̀ ni, Ọlọ́run ò ní bàjẹ́ láéláé. Àṣẹ tọ́lọ́run ní ká ṣe òun ni àwa ń gbìyànjú láti bá wọn ṣe, nítorí pé gbogbo èèyàn ni Ọlọ́run ní kán máa dunnú sí ìgbéyàwó yìí àti ìdílé Ọláyínká Quadri. Ọlọ́run ò wá ní fi ọwọ́ ìbàjẹ́ kàn.
Níbo ni wọ́n tún dé? Wọ́n débi báyìí. Níbo ni wọ́n tún dé? Wọ́n débi báyìí. Wọ́n wá dé náà, wọ́n wọlé ní rọrùn. Ṣálóhùn kò tó appreciate ni. Ẹ jẹ́ agbọ́lọ́hùn tóbi jẹ̀mọ́. Nínú ayé, àìmọye tó ti ṣẹlẹ̀ tó jẹ́ sí pé ẹ̀yin tẹ́ ẹ bí wà yìí, ẹ lè pálítàn fún wa. Nígbà ìgbéyàwó báwọn náà ni wọ́n sì ń bọ̀ lọ́nà náà ni. Ọba tí ò wá ṣe bẹ́ẹ̀ fún ẹja tó fẹ́, alhamdulillah. Torí pé bá a ti wọlé òní tá à ń jó, mo sì ń bá ara wa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Tí kinní òní máa já sáyé ijó, tó máa já sáyé ọpẹ́ tí ò sí pé ẹ dákun ẹ má bàa sọ yóò ọmọ tó ṣẹlẹ̀ ní ẹjọ́ wọlé ká sílẹ̀ ká máa lọ. Ọba tí ò ní kí bẹ́ẹ̀ gbẹnu wa ẹ̀jẹ̀ á tún dúpẹ́ ká sọ pé alhamdulillah. Ọlọ́run mọ́sàbá wọlá pẹ́tà dáyọ̀ ọlọ́mọ́sàgbà ọlọ́pẹ́ fún wa. Bákan náà ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kó máa bá nàbọ̀ wa Muhammad. Àṣẹ́rípadà àsàlátù náà Ọlọ́run mọ́sàbá mo bá nàbí náà lẹ́ẹ̀kan sí i. Gbogbo àwọn tá a wá ń ṣe náà lábẹ́ abẹ́ Ọlọ́mọ́sàpín kárí wa. Lábẹ́ bí àwọn àfọ́ àwa kò sáyè mọ́, ọlọ́mọ́sàdì ó dáa fún gbogbo wọn. Àwọn tó ń bẹ láyé nù wọn, ọlọ́mọ́sàbá fàyè kẹ́ wọn. Àwọn tó ti làlì kíámà tá a jàǹfààní wọn, ọlọ́mọ́sàbá kíámà kẹ́ wọn. Lábẹ́ bí àwọn òbí tí wọ́n ṣẹ̀ wálẹ̀, dídà tá a dà lónìí lápàṣẹ Ọlọ́run nípasẹ̀ àwọn òbí wa náà ni. Àwa ní tá a lè fi sán Ọlọ́run àbíọ́ àwọn tó ti kù láyé fún wa, ọlọ́mọṣàjà rẹ̀ mi wọn lò pẹ́. Àwọn tó ti làlì kíámà, ọlọ́mọṣàbà àlì kíámà kẹ́ wọn. Ọ̀nà láhàúlà. Alhamdulillahi rabbil alamin.
صدق الله العظيم.
Ẹ bá gbọ́ lọ́n tóbi o.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ismi Shukurat Muhibini min madrasati Darul Izzi wal Falah. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Amana rasulu bima unzila ilayhi min rabbihi wal mu'minuna kullu amana billahi wa malaikatihi wa kutubihi wa rusulihi la nufarriqu bayna ahadin min rusulihi wa qalu sami'na wa ata'na ghufranaka rabbana wa ilaykal masir. La yukallifu Allahu nafsan illa wus'aha laha ma kasabat wa 'alayha ma iktasabat. Rabbana la tu'akhidhna in nasina aw akhta'na. Rabbana wa la tuhammil 'alayna isran kama hamaltahu 'ala alladhina min qablina. Rabbana la tuhammilna ma la taqata lana bihi wa'fu 'anna waghfir lana warhamna anta mawlana fansurna 'alal qawmil kafirin. Sadaqallahu mawlana al-azim.
Allahu Akbar. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Ayọ̀dèjì min madrasati Darul Izzi wal Falah.
Ismi Qadi Zakaria min madrasati Darul Izzi wal Falah.
Billahi minash shaitani rajim.
Bismillahir Rahmanir Suratul A'la. Sabbih isma rabbikal a'la.
Alladhi khalaqa fasawwa, walladhi qaddara fahada, walladhi akhraja al-mar'a faja'alahu ghutha'an ahwa. Sanuqri'uka fala tansa illa ma sha'a Allahu innahu ya'lamul jahra wa ma yakhfa wa nuyassiruka lil yusra. Fadhakkir in nafa'ati dhikra. Sayadhakkaru man yakhsha wa yatajannabuha al-ashqa alladhi yasla naral kubra thumma la yamutu fiha wa la yahya. Qad aflaha man tazakka wa dhakara isma rabbihi fasalla.
تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى. صدق الله مولانا العظيم.
Allahu akbar. Ẹ dákun, ẹ bá ń gbọ́ lọ́n tóbi. Gbogbo wa, ẹ dákun, ẹ já dìde lọ́wọ́ kan náà ká mọ́ wà lùkùránì wá. Fi Kùránì bá mi gbọ́. Fi Kùránì bá mi gbọ́. Bùkátà mi kọ́ làpọ̀jù, fi Kùránì bá mi gbọ́. La ilaha illallah. Ẹ dákun, ẹ máa mọ wà lùkùránì wá bí. Ẹ bá wá bí, ẹ bá bọ̀ báyìí. Ẹ bá báyìí. Gbogbo ẹ já dìde lọ́wọ́ kan náà ká yá àwọn ọmọ yìí sí. Alukurani náà ké ń dákẹ́ òní. Bí ládàá rẹ bá wọlé tán yẹn yóò lè jẹ́ tán. Fi Kúránì bá mi gbọ́. Fi Kúránì bá mi gbọ́. Bùkátà mi kọ́ làpọ̀jù fi. Allah, la ilaha illallah, Allah, la. Kọ́lá mọ́sàbà wọlé ànábì gbogbo tá a bá ṣe lónìí àní kọ́lá kó fún àlùbáríkà sí. Náà aláàjì wa tí a fi tọ̀wọ̀tọ̀wọ̀ àti àpọ́nlé dárúkọ torí wọ́n jẹ́ ó yé wa yí pé ìlú tí wọ́n wá mọ́ lọ́mọ́ lọ́dọ̀ wa ìlú alálùbáríkà ni. Táwa náà sì rí bẹ́ẹ̀ tá a mọ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ sì ni báwa bá mà á fi tíyàn bá mà kíkíyàn jẹ́ kí gbogbo ayé náà mọ̀ bẹ́ẹ̀. Níjókòó yìí, wọ́n fẹ́ mọ bàbá wa tí a fi tọ̀wọ̀ dárúkọ tí ń ṣe bàbá ọkọ nídìílé wa Ọláyínká Ganiyu Ọláyínká. A fi tọ̀wọ̀tọ̀wọ̀ àti àpọ́nlé àti tọ́látọ́lá a fi dárúkọ bàbá wa ọkọ ìyàwó. Àná ni Alhaji wa Abdulkadir Ọláyínká. Ẹ bá gbọ́dọ̀ tóbi jàmọ́. Ọmọ ẹ kalẹ̀. Ẹ gbọ́dọ̀ tóbi jàmọ́. Ó dàbí mo ti gbé ní Abdulkadir mo lò. Ẹ bàbá ní ìgbé tán Kọ́dìrì Abdulkadir. Ẹ̀hẹ́n Ọláyínká Ọlọ́ládé Mr. Wọ́n ẹ gbọ́dọ̀ tóbi jàmọ́. For the first time ẹ gbà mí níyànjú kí n gbọ́ yín lọ́wọ́. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Ẹ bí wọn bá láǹfààní àbí kò lò ó torí ìyá lè bára ìgbéwájú wọn. Ọba tó wá ṣe yín bẹ́ẹ̀ abá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Torí pé gbogbo tí ẹ̀dá bá bá láyé ntọ́lọ́wọ́n bá pèsè kalẹ̀ fún ni. Ẹ wo àwọn bòmíì náà àbáwọn èèyàn míì náà tọ́lọ́ ń pèsè kalẹ̀ fún wọn tí ò jọ tiwa. Ẹ bá gbọ́dọ̀ ti máa jẹ́ ah èyà ah èyà. Ṣé bí èèyàn bíi tiẹ̀ náà ni? Ó ṣe wá fún wọn láǹfààní kọ́ wọn ṣe èyà lórí ti tiẹ̀. Bá ti bí ẹni tọ̀hún náà bí wa náà. Ọba tó wá ṣàwádà rẹ̀ ìjà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Náà níwájú àwọn àgbàlagbà, Ọlọ́run tiẹ̀ ní adájọ́ òjò òní ọjọ́ náà kò láyé. Bẹ́ẹ̀ ti máa ń ná níwájú àwọn àfa àwọn àgbà. Bisimilá. Ẹ gbọ́dọ̀ tóbi jọ̀mọ́. Ẹ bàbá dáadáa. Ẹ gbọ́dọ̀ tóbi jọ̀mọ́. Ọlọ́run sábà wọlé ànábì wa Muhammad. Ọba tó ti ń fi yín hàn tí ó tún máa fi yín hàn kò ní fi yín hàn láwọn pa. Ìyá ọkọ. Àlàájá wa Alimatu Sadiya Ọláyínká. Àbí báwọn náà gbọ́dọ̀ Ọlánìkẹ́ first. Kọ́dírì. Ok, Kọ́dírì ní ká fi gbé. Ẹ gbọ́dọ̀ tóbi jọ̀mọ́. Ọlọ́run kan mọ́sàájá máa rí yín pẹ́. Ọlọ́run wa Muhammad. Àyè tí yẹn bá ti dé, àyè àwọn tó gbọ́ Yorùbá ni àbí ká máa tẹ̀lé wọn. Kí ló fẹ́ sọ pa Yorùbá? Àwọn Yorùbá náà ni. Ọlọ́run mọ́sàájá rí yín pẹ́. Alájà wa olóòfin fi yín hàn láwọn pa. Akó òdùnnú tòní, akó oríire tòní, Ọlọ́run ìjọ lálùbáríkà. Kò ní jáde mọ́ fún yín, àwọn tó kù lẹ́yìn náà ṣojú ẹ̀mí wàlà hàwùlà. Ṣé ẹni bí wàá ti ṣe, wọ́n ti fún ní táì, èyí náà mú nǹkan wá. Ẹgbẹ́ ọ̀nà tóbi jọ̀wọ́. Ọlọ́run fi àlùbáríkà sí ní àtọ̀ ìnà. Now, wọ́n kọ àwọn orúkọ kan síbí wọ́n dẹ̀ ní kò ní kára dáa ká má recognize wọn.
Torí pé àwọn náà lẹ́lẹ́rìí ìjòkó yìí. Àti wípé ìlànà Ànábì wa Muhammad ó fẹ́ràn wípé bá a bá ti ń ṣe irú ìjókòó bá àfi kárí ẹlẹ́rìí láti ìdílé ọkọ àti láti ìdílé ìyàwó. Èyí ò ní ṣe pàtàkì bá náà fi ṣe làákalẹ̀ lọ́nìí. Ọlọ́run mọ́sàbá wọlé abó ti làákalẹ̀ tá ń tẹ̀lé òní ọlọ́mọ́sàbá fàlùbáríkà sí i.
Àmín.
Bákan náà, a dárúkọ Alhaji wa Abdulkadir Abdulfatah. Ẹ bàbá dáadáa, ẹ gbọ́dọ̀ tóbi jọ̀mọ́. Ọlọ́run mọ́sàájá rí yín pẹ́, Ọlọ́run wa Muhammad. Alhaji wa Afsat Abdulkadir Quadri Afsat. Mrs. Margaret Ìdẹ̀ra. Màmá dáadáa, ọlọ́wọ́ bá dúró tì yín, ìdùnnú wọ̀ ní dìbànújẹ́, ọba tó fi yín ọ̀kùnrin hàn láwọn ọba, èyí tẹ́ tó wá ṣe lóyún ní ọlọ́wọ́ fún àgbáríkà sẹ́mi ló tún sojú ẹ̀mí, ẹ bá ṣe náà ti iná fún wọn. Ilé láwù kọ́lọ́ má ba ayọ̀ wá jẹ́ láìlá. Alálàyélá iná láwù kọ́lọ́ má ba ayọ̀ wá jẹ́ o. Iná láwù kọ́lọ́ má ba ayọ̀ wá jẹ́. Àsàlátù fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ dákun, àwa tí a bá jẹ́ ọ̀rẹ́ ọkọ, ẹja pàjá wọlé pẹ̀lú rẹ̀. Bọ́ba bá ti wọlé kì í dárìn, ọba máa ń lọ pẹ̀lú tìjòyè ni. Please move closer. Ẹ dákun, ẹja súnmọ́ yà yìí. Ẹja sọ pé Allahu Akbar.
Allahu Akbar.
Èyí ẹ gbọ́ lọ́n tóbi. Ẹ rí i pé ọmọ dà síbẹ̀ púpọ̀. Nígbà míì, ẹ̀bí yẹn bá rí tó yọ yìí ká fi yọ yìí. Béèyàn ò bá ṣe yọ yìí, à nílò láti fi yọ yìí. Alájọ wa Ṣẹ̀fìdì, àbí ṣé mo sì wí? Ṣé ẹ ti ṣe bẹ́ẹ̀ lọ́n tẹ́lẹ̀? Èwo lè yí? Now, Alájọ wa Ṣẹ̀fìdì Ọlọ́ládé, abayé dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọba tó fi yín hàn, Ọlọ́run bá náà fi yín hàn láwọn pa. Èyí tá à ń ṣe lónìí, àlùbáríkà tí ń bẹ ń bẹ, Ọlọ́run bá ṣàlékún ẹ̀ fún yín. Ọlọ́run nábọ̀ wa Muhammad, Ọlọ́run ti tóbi Ọlọ́run. Bàbá kọ́ńtì ní tí n bá fẹ́ pè yín, kò tí pọ̀jù tí n bá ní ẹ fún mi ní 20,000. Ẹ gbọ́dọ̀ tóbi jọ̀mọ́. Ẹ bàbá, bókìtẹ́ bá dàgbà tó ọmọ ọmọ rẹ̀ náà ní mú. Ìsinmi náà náà jẹ́ fún wa. Bàbá kò ní bàjẹ́ láyé. Ọlọ́wọ́ jẹ́ ọmọ bíbẹ̀ fún yín. Now, ó yá. Please, are you with me? Okay. Mr. Lọ́ládé. Ẹ dákun, ẹ má dá àwọn àgbàlagbà dúró. Látọ̀dọ̀ tí ó yá gbogbo ọ̀rẹ́. As usual. Bẹ́ẹ̀ ti máa ń ṣe. Torí gbogbo ibi tí a bá ti rí èèyàn rẹ̀, èèyàn rẹ̀ náà ni ó tẹ̀lé. Tẹ bá rí ẹni tó jẹ́ sí pé kì í bá ná, àwọn tí èèyàn náà ni ó tẹ̀lé. Tẹ bá sì rí ẹni tí máa ń ná, kò sí kankan. Ẹni pé tẹ bá wẹ̀yìn rẹ̀ báyìí, àwọn tó dàbí tiẹ̀ náà ni ó tẹ̀lé. Ẹ dákun, ọlọ́mọsábà wọlé gbogbo àwọn àgbàlagbà tí wọ́n bẹ ní ìkàlẹ̀. Ọlọ́run ò ní dójú tẹ̀ nìkan kan yín. Ẹ dákun, ẹ bá ṣàmì fún wọn. Ẹ dákun, ẹ bá ṣe àmín náà. Gbogbo abiyamọ ayé, ẹ bá nàka àdùnnú sí wọn. Gbogbo yín pátá, gbogbo bí ẹ bá wà, àyè tọ́lọ̀ fi gbogbo yín sọ̀kalẹ̀ sí, ọlọ́mọṣà tó ti yín bẹ̀. Iṣẹ́ ìṣe yẹn ọlọ́mọ àfọ̀lùbáríkà sí. Ọkọ ìyàwó tẹ pétì náà, gbogbo ìgbà tí dùnú tí náà bá dé, ọlọ́mọdé ojú ọ̀dọ́ àti. Ọkọ ìyàwó náà ọlọ́mọṣà bá dúró tì í. Alọ́ àtọ́ àbọ̀ rẹ̀ ọlọ́mọ àpamọ́ wala hawla. Kò tẹ̀ ní ìfúnmi lówó àdúrà, adúgbò ti fi ọ̀tẹ̀ ní àfáà ìdílé ìsákò. A'udhu billahi. Ẹ bá náwó náà sí, ní dádúrà náà dúró. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim. Allahu latifu bi ibadihi yarzuqu man yasha'u wa huwal qawiyyul aziz. Allahumma inni as'aluka an tarzuqana rizqan halalan wasi'an tayyiban tayyiban min ghairi ta'abin.
Wala mashaqati wala dairi wala nasabi innaka ala kulli shay'in qadir wala hawla wala quwwata illa billah. Náà ẹ dákun kí a má jẹ̀bi ara wa. Ẹni ṣe ẹ ti ṣètò àwọn ilé ìyàwó wa? Ẹ dákun, ẹ gbogbo òde láti lọ rí kó máa dàbí pé àwọn àbá ìgbà tí wọ́n ṣètò tiwa. Tó bá yẹ pé wọn àbá yìí tí ìpáàsì wọn, ó yá bìsímìlà. Wọ́n ti pàṣẹ wọn, ẹ̀ bá gbọ́dọ̀ tóbi jọmọ́. Ẹ̀hẹ́n, ìyá máa ń wẹ̀ kó yẹn kankan ni. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín. Ọ̀làlá àwòlà wala quwwata illa. Ẹ̀ mọ tẹ́ ẹ̀ ṣe ni wípé ẹ bá sálámà sí bàbá kí bàbá wa tẹ̀lé yín sálámà níbí. Ẹ bá gbọ́dọ̀ tóbi jọmọ́. Ẹ wọlé. Ẹ̀hẹ́n, ẹ kí wọn, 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 kí wọn. Ẹ bá gbọ́dọ̀ tóbi o. Ẹ̀hẹ́n, ẹ wo ó ṣe ní tìdálẹ̀ tí a mọ̀. Ọlọ́run ní yóò bàjẹ́ láéláé. Ọlọ́run Ànábì wa Muhammad. Ọba tí ò ṣe ọlọ́mọ burúkú lánàá lónìí tó bá di lọ́la, Ọlọ́run ní ṣe ọlọ́mọ burúkú. Ọlọ́lá àwùyá
Wala quwwata illa billah.
Oríṣiríṣi ni a ti rí. What do you mean? Kémi lean down. Kémi dọ̀bálẹ̀, you are joking. Ọba tí ò ṣe ní bàbá yẹn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Now, èyí tó wá kú báyìí náà ni ẹ wá tún bá sálámà sí wọn níbí náà. Ẹ bá tẹ̀lé sálámà débẹ̀ ni kò ní dá lọ bẹ̀ wo. Ó lè dá lọ lé rẹ̀ bọ́ tíbi tí ń lọ yìí kó má dá lọ o. All together, ẹgbẹ́ náà tóbi. Akínyín púpọ̀, Ọlọ́run mọ́sàbà akínyín yóò lálùbáríkà, ẹni gbogbo yóò gùn, Ọlọ́run náà wa Muhammad, Ọlọ́run àti tóbi Ọlọ́run, Ọlọ́run gbogbo àwọn àgbàlagbà náà ń ṣàdúrà fún yín, ẹ nídìílé Badmus tó ń ṣàdúrà fún yín, Ọlọ́run bá dúró tì yín, wala haula. Ẹ dákun, ẹ̀yin ẹ sì dúró fún báṣì iná ẹjọ́ kọ́kọ́ ìyàwó jòkó. Ẹ̀hẹ́n. Ẹ o. Náà èyí tí ó kù báyìí náà ní ìdílé wa Badmus. Ọlọ́run èyí tí a ń ṣe lónìí, àlékún àlùbáríkà Ọlọ́run mọ́tà máa fi síbẹ̀ fún ọ. Èyí tí ó kù báyìí náà ni a fẹ́ rí ìyàwó wa níkàlẹ̀. Àwọn náà ni Alhaja wa tí a fi tọ̀wọ̀tọ̀wọ̀. Jẹ́ pé yàn kan. Àwọn náà ni Alhaja wa tí a fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ Alhaja wa Simbiha Badmus, ìyàwó tòní ẹ̀ gbọ́dọ̀ tóbi jàmá. Ẹ dákun. Káwọn èèyàn máa bẹ́ nọ́ọ̀rì tí ò dáa, ẹ dákun, ẹ bá a ṣètò rẹ̀, ẹ dákun. Wa alihi wa sahbihi wa sallimu taslima.
Allahumma salli ala
La ilaha illallah kọ́lọ́ má bá yọ̀ wá jẹ́. La ilaha illallah kọ́lọ́ má bá yọ̀. Ẹ̀yà ẹ sálámà lọ́wọ́ kan ẹ dákun. Ẹ tẹ̀lé wọn. Illallah kọ́lọ́. Kí wọ́n kí wọ́n bá kí wọ́n débi náà débi náà débi náà. Illallah kọ́lọ́ ayọ̀ wá jẹ́ láì. Kọ́kọ́ pé ní ìnáwó ẹ̀ ọ̀lọ́mọ. Ẹ̀ dákun bá fi kan sí lẹ́yìn bẹ́ẹ̀ ọkọ̀ máa bọ̀. Ìlànà kọ́lọ́mọ bá ayọ̀ wá jẹ́ láìlá. Ẹ dákun, ẹ bá gbọ́dọ̀ tóbi. Aláàjì wa Sherifdeen, ẹ dákun, ẹ dìde. Àwọn ọ̀rẹ́ yín dà? Ẹ́ they are all busy. Desmond, ẹ máa bọ̀. Gbogbo ọ̀rẹ́ ṣiṣẹ́. Ah, ó dá Ọlọ́run ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ó dẹ̀ ṣiṣẹ́ kí àwọn ẹsẹ̀ ẹsẹ̀. Náà, Ọlọ́run mọ́sàbà wọlé ànábì wa Muhammad. Á sọ̀ láyọ̀. Náà, èyí tí ó kù báyìí náà ni wípé a ti pe alájà wa jáde bá a ti ṣe fún ọkọ afẹ́ṣe bẹ́ẹ̀ fún ìyàwó wa náà. Kọ́lá mọ́sàbà wọlé ànábì kó wọlé ọ̀kan ṣoṣo rẹ̀. Ìdùnnú náà jẹ́ lónìí, ọlọ́mọdé á ti bànújẹ́ láéláé. Ọlá àlùbáríkà nábì wa Muhammad. Ẹ alájà wa Síbíà, a fẹ́ gbowó àdúrà, Ọlọ́run ò ní fi hàn láwọn pa. Mo sì mọ̀ yí pé ìgbà tọkọ yín ti ń bẹ lẹ́gbẹ̀ẹ́ yín, inú mi dùn torí pé ọkàn yín ti balẹ̀. Bismillah. Ẹ̀hẹ́n. Two in one or one one. Kò sí bẹ́ẹ̀ bá ṣe fẹ́ ṣàtìmọ́ wàdúrà wa.
Ẹ bá gbọ́dọ̀ tóbi jàmá. Ẹ dákun, ẹ bá gbọ́dọ̀ tóbi. Ẹ bá ná ìdùnnú sí wọn. Bisimilahi rahman rahim. Allahu latifu bi ibadihi yarzuqu man yasha wa huwal qawiyyul aziz. Allahumma inna nas'aluka tarzuqana rizqan halalan wasi'an tayyiban min ghairi sabin wala mashaqqatin wala dhiq wala nasabi innaka ala kulli shay'in qadir wala hawla wala quwwata illa. Ẹ wá jọ parapọ̀ kẹ́ padà báyìí. Kẹ́ wá kí ah ó dùn mí, ọtí gbẹ́ ní ilẹ̀. Ẹ gbé wá ee o ah dán ee o ẹ bá kí ẹ tẹ̀lé ìyàwó kí gbogbo ẹbí wọn lápapọ̀. Ee ó yá, ẹ sálámà. Asalaamu aleykum wa rahmatulahi wa barakatuh. Ẹ ṣàdúrà fún wọn, wọ́n kí yín ó, ẹ ṣàdúrà fún wọn.
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, ọba tó bá jayé ẹlẹ́bùrú kẹ́, ọba lánàá, ọba lẹ́ni, ọba lọ́la, ọba tó wà pẹ̀lú mi lánàá, tó ń bẹ pẹ̀lú mi lẹ́ni, tó dẹ̀ tún ṣèlérí kó máa wà pẹ̀lú mi pé tó bá dọ̀la òun ò ní já mi bọ́. Just a week ago náà ni mo ṣe ọjọ́ bí 60 years ni mo tún wá ń ṣe introduction ọmọ mi Abdulsharif Ọlọ́ládé Quadri pẹ̀lú ìyàwó ẹ̀sìn Bihat náà la tún ṣe introduction nìka náà la pè. Alihamdulilayi, wọ́n ní ènìyàn láṣọ èèyàn, bí òsì taṣọ bí òsì tèjì balẹ̀kẹ̀, onírúurú ìdílé èèyàn máa máa rí. Mo dúpẹ́ pé Ọlọ́run máa ń wà pẹ̀lú mi gbogbo ìgbà. Àwọn èèyàn tèmi wọn ò dẹ̀ fi mí sílẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ wọn, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn, mo dúpẹ́ lọ́wọ́ àwọn ẹ̀gbọ́n mi, mo dúpẹ́ lọ́wọ́ àwọn àbúrò mi, mo dúpẹ́ lọ́wọ́ àwọn ẹbí mi, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn àna náà, nítorí pé àna gidi la rí. Alihamdulilayi, afẹ́ ọmọ léere, òun náà dẹ̀ tún hùwà rè, ọmọ da, àwọn àna da. Mo ti sọ pé lọ́dọ̀ Ọlọ́run. Àdúrà mi sí wọn ní pé ní agbára Ọlọ́run, èèyàn bí èṣù, èṣù bí èèyàn kò ní kú wọn láàárín àwọn méjèèjì, Ọlọ́run ò ní dàrú.
Inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar. Ẹ dákun, ẹ jókòó. Náà èyí tí ó kú báyìí náà ní kí á sùn yìí. Aláàjì wa Sharifuddin Ọlọ́ládé, Ájì àwa Simbia, Ọlọ́run bàbá àlekè ọlá, ó tún bá àrán mi sí yín. Ẹ dákun, orí tàbí tí a dé yìí, please. Aláàjì wa Ọlọ́ládé, I'm talking to you, please. Ṣé ẹ rí orí tàbí tí a dé yìí? Àkọ́kọ́ náà, abayín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ipe ẹ ṣe ẹ̀tọ́, ẹ̀rìn ẹ̀tọ́, ẹgbẹ́gbèsè ẹ̀tọ́. Ọlọ́run wá wọlé Ànábì wa Muhammad tó ní gbogbo ẹni tí ń bá ti ń ṣe ẹ̀tọ́ lára ọmọlẹ́yìn mi Ànábì wa Muhammad ni. Torí ojú oyè wa yìí pé àníká sunnati fama ragiba an sunnati falaysa minni. Ẹni tó bá ní kò séyìí tó kàn mí nínú yí pé kí n lọ fẹ́ aya tó jẹ́ pé nǹkan tí Islam ò fẹ́ lòun ó máa fẹ́, lòun ó máa ṣe. Ara àwọn tó ń ṣe, àwọn míì ṣe homosexual, àwọn míì ṣe lesbian, wọ́n ṣe oríṣiríṣi nǹkan tí Islam ò faramọ́ tó lè mú kí ìyẹn ó di ọmọ náà lọ́la àlìkìyàmà. Ọba tó wá ní kí ẹ̀yin tẹ̀lé súnà Nábì wa Muhammad, Ọlọ́run ọba ò ní padà lẹ́yìn yín láéláé. Àlùbáríkà tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run jù ó máa pọ̀ sí i. Mẹ́sẹ̀jì kan ni wípé ìdílé ìyàwó yín, bàbá ìyàwó yín, ìyá ìyàwó yín, ẹbí ìyàwó yín lápapọ̀ látòkè délẹ̀, ó túbọ̀ dọwọ́ yín bẹ́ẹ̀ tí ń ṣe látàná wa. Torí wípé gbogbo nǹkan láti rí láyé, àlẹ́ ìsọmọ àlẹ́ máa wùwà bẹ́ẹ̀, ṣùgbọ́n àtúbọ̀ jẹ́ kẹ́mà yìí pé nínú tí yóò máa kà kún ni pé ẹni ó bá fún ni lọ́mọ àbí ká tún máa bàbá rẹ̀ púpọ̀. Kọ́lá mọ́sàbà wọlé Ànábì wa Muhammad lánàá, ọmọ ọdún ilẹ̀ jẹ́ lọ́dọ̀dẹ̀ wọn, Ọlọ́run ní ṣe yín lọ́mọ ọ̀bànújẹ́. Gbogbo ìgbà tẹ́ ẹ bá ti ń rí lé ẹbí Badmus, ẹ túbọ̀ máa rí gẹ́gẹ́ bí ẹbí Ọláyínká. Bá a ti wá ní ẹbí ìyàwó yín dọwọ́ yín, ẹbí ọkọ yín, ẹbí ilé yín, ẹbí tí yín náà dọwọ́ yín. Torí nínú tí máa ń baṣẹ́ ẹni jẹ́ jù ní kéèyàn pa ẹbí rẹ̀ tì. Ọlọ́run ò sì fẹ́ ká pa ẹbí tì.
Ẹbí ìyàwó èèyàn ẹbí èèyàn ni, ẹbí èèyàn ẹbí èèyàn ni. Gbogbo ntọ́lọ́run bá bá ṣe fún ẹ̀dá láyé, kéèyàn mọ̀ pa ẹbí tì nínú àwọn nǹkan tó lè bàṣẹ ẹni jẹ́. Eléyìí ni mẹ́sẹ̀gì tí mo ní fún yín. Kọ́lọ̀ mọ́sàbà wọlé ànábì wa Muhammad, ọba tí ń tún máa ń kọ́ ní máa ṣe nídìílé ẹni àti nídìílé ìyàwó ẹni, ọlọ́mọ́sàbà kọ́ yín máa ṣe. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalina walhamdulillahi rabbil alamin. Náà èyí tí ó kù báyìí náà ni aṣọ igi kan ṣe kútúbà aláàjì wa tí a fi tọ̀wọ̀tọ̀wọ̀.
Alihaja wa ẹlẹ́rìí kí wọ́n máa bọ̀ láti ìdílé ọkọ. Alihaji wa Ganiyu Ogunlẹ́yẹ.
Gbogbo àwọn bàbá àtàwọn ìyá wa tájẹ́lẹ́rìí rẹ̀ lápẹ̀já dìde lọ́wọ́ kan náà.
Àti Alihaja wa Fatima Badmus. Bákan náà, Alihaja wa Ayọ̀ká Matthew.
Gbogbo àwọn ìyá wa nìkan máa bọ̀.
Ìbíjọkẹ́ Lambo.
Ẹ máa bọ̀.
Wọ́n máa bọ̀ wá. Naam. Bákan náà.
Ẹ àní gbogbo àwọn tí wọ́n pè lẹ́lẹ́rìí wọn nìkan máa bọ̀.
Alhaja wa Afusat Quadri, Mr. Margaret àti Mrs. Gbadebo.
Everybody.
Now,
Wọ́n ti wà lórí ìdúró.
Bàbá wa, a fẹ́ so igi àwọn ọmọ wa alálùbáríkà sí òní.
Kí bàbá Badmus ká máa bọ̀ sítòsí, ẹ̀mọ́ máa yín dání èèwò àti ìyá wọn.
Ẹ wá kó fún
Ẹ máa bọ̀ báyìí. Bàbá ẹ súnmọ́. Èèwò.
Now.
Ẹ bá gbọ́dọ̀ tóbi o.
Ẹ wàá dá padà fún ìyá wa.
Èèwò.
Barakallahu fiikum. Ọlọ́wọ́ bá wa fi àlùbáríkà sí.
Àmín. Ọ̀yá kútùbà.
Now. Bismillahir Rahmanir
Ẹ dákun, ẹja máa sùn mí. Wọ́n sì fọwọ́ ìyálẹ̀.
Wa sallallahu Muhammadin wa ala alihi wa sahbihi wa sallim taslima.
Ọ̀rọ̀ yálà lọ dé sí. Àti àti. Àmín.
Ya ayyuhan nasu taqu rabbakum alladhi khalaqakum min nafsin wahida wa khalaqa minha zawjaha.
Àmín. Àmín. Ẹja máa sàmí, wọ́n ti ka kútúbà o.
Kasiran wan nisaa.
Ọlọ́wọ́ fàlùbáríkà sí.
Alladhi tasaalu bi wal arhama.
Àmín.
Inna Allaha kana alaykum raqiban. Walhamdulillahi alladhi khalaqa minal ma'i basharan wa ja'alahu nasaban wa sahara wa kana rabbuka qadiran. Walhamdulillahi
Ẹ sàmí kó wọ́n lé. Kútúbà wa àgbàlagbà náà ké yìí. Lábẹ́ àṣẹ àwọn bàbá wa gbà. Bàbá Agboola ọlọ́mọ́sàájá rí wọn pẹ́. Ẹ ṣàmì.
Muhammadin alqail an-nika'u sunnati faman ragiba an sunnati falaysa minni. Al-Fatiha.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim.
Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin.
Àmín Allah.
Àmín.
Àmín kún fàyà kan.
Àmín.
Subhana rabbika rabbil izzati amma yasifun.
Wassalamu ala mursalin walhamdulillahi rabbil alamin.
Bá a ti dúró yìí, gbogbo bí ọmọ yẹn ẹ̀dọ́kùn ẹ̀ dìde lọ́wọ́ kan náà. Gbogbo wa ẹja dìde lọ́wọ́ kan náà, kò sí kankan mọ́. Ee, gbogbo ibi tá a bá wà, ẹ̀dọ́kùn ẹja ń nàka àtáyà yìí sókè. Ọlọ́mọsàbà wọlé àlùbáríkà náà wà Muhammad. Ìka yìí ọlọ́mọ mọ̀ láti ṣàn lẹ́sà ní pé ká máa nà sóhun. Bá a ti wá náà nì máa fẹ̀mí tako ìjókòó yìí. Pé láàrin alájà wa Síbíà àti Sherifuddin Ọláyínká Quadri, èyí bá ti gbénu. Ọlọ́wọ́ mọ́sàbá wọn láìpẹ́, ìdùnnú tí ń bẹ lára wọn lónìí, gbígbàdúrà tí ń bẹ lára wọn lónìí, gbogbo àníyàn tí bá dà lórí wọn, ìkejì rẹ̀ náà kó máa jáde nìyẹn. Ẹ wá já nawọ́ sókè, àṣẹ ti fẹ́ gun ọwọ́ òní, torí pé Ọlọ́run máa ń mà ní ká nawọ́ ọ̀ka òní sóhùn ní tá a bá kírun. Ọlọ́run àwa bì ọ́ wọlá gbólóhùn tí ń jẹ́ àtáyá, èèyàn kan ò ní jẹ́ wí àbí kó láṣeyọrí, torí pé àtáyá òní àṣeyọrí ló jẹ́ lára àwọn. Ọlọ́run mọ́sàbá wọn lálùbáríkà nábì wa Muhammad, gbogbo àdáwọlé ẹnì kọ̀ọ̀kan wọn lọ́mọ́sàjẹ́ máa láṣeyọrí.
Lórí ọmọ wa ọlọ́jà aláṣeyọrí, lórí ọkọ jẹ́ aláṣeyọrí, lórí aya jẹ́ aláṣeyọrí, lórí iṣẹ́ jẹ́ aláṣeyọrí. Máa wá wí tẹ̀lé mi pé atahiyatu lillah. Ee, dákun má ṣe nǹkan kan mọ́. Atahiyatu lillah. Azakiyatu lillah. Atọ́jibatu salawatu lillah. Assalamu alayka ayyuhan nabiyyu wa rahmatullahi wa barakatuhu. Assalamu alayna wa ala ibadillahi salihina. Wá wu ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ tó mọ̀ pé bó ti wà lẹ́gbẹ̀ẹ́ wọn lólùfẹ́ rẹ ni, kọ́ wá nàka sí i, torí ẹni bá nàka kan sí ni yòókù náà máa jẹ́ tiẹ̀. Kọ́ wá wí tẹ̀lé mi pé láti èní lọ, sọ pé láti èní lọ, iṣẹ́ rẹ ò ní diṣẹ́ oníṣẹ́. Dákun fi tẹ̀mítẹ̀mí wí ni pé iṣẹ́ rẹ ò ní diṣẹ́ oníṣẹ́, owó rẹ ò ní dòwò lówó. Abiyamọ ayé alówó àní òwò wa ò ní dòwò lówó. Ìdùnnú ọmọ ló kalẹ̀ yìí, kìí ṣe ni ẹlẹ́ni ní jẹ́. Àwa náà là ń bẹ́ǹdì kan wa, àbí káwa náà ṣàdúà pé Ọlọ́run àní òwò rẹ ò ní dòwò lówó, ẹni ẹlẹ́ni ò ní gbàṣẹ rẹ ṣe. Wọ́n dá padà sí mọ́sámà pé attahiyatu lillah, azzakiyatu lillah, at-tayyibatu salawatu lillah, assalamu alayka ayyuhan nabiyyu wa rahmatullahi wa barakatuhu, assalamu alayna wa ala ibadillahi. Nǹkan kan tó lè bẹ́ẹ̀ lómi ìsọ̀wí jẹ́jẹ́ bẹ́ẹ̀ àfọlọ́. Ẹ sọ pé la ilaha illallah. Ẹ sọ pé la ilaha illallah. Ẹ sọ pé la ilaha illallah. Èmi ò ní dárin ìtọ́lọ́mbá ní ó ká ọmọ ọlọ́wọ́ kọ́ mi ṣe sàrà rẹ̀ bísímìlà kọ́ wáyé pé àní ọwọ́ dúrà mi tí mo tẹ́ àṣẹ ti bẹ̀. There is a power in the tongue. Ó ti gbàṣẹ lọ́dọ̀ Ọlọ́run pé ń tọ́ wíwò lè káṣẹ ọ̀rọ̀ wa. Ẹlòmíì tó fi ń rán ni ìwọ lọ fọwọ́ inú ara rẹ béèrè. Ọtún wọn fi ọ̀rọ̀ yàn ní sàrà àrùn èlé. Pé ọwọ́ àdúrà mi máa jẹ́ káwọn náà ló. Mọ́mọ́ dẹ́jà.
Today's been the best of my life, really, because I'm taking my wife home. So what else can you expect? You can't expect more than this. I'm very happy. It's been a great day. There's nothing better than today, really. I'm very happy. I can't share how I feel to you because you wouldn't know. But deep down me, it's full of happiness. And I know my wife feels the same too.
I'm very happy today. Finally, the ring is here. Thank you very much for everyone that's been here today. I'm happy to be married to Ololade. Thank you.
I want to thank my family, my dad, my mom. They've always been there for me, my family. They've always supported me from young. Even when I wasn't around, they still supported me. What else can I say? My family, they've always been there for me. My wife, she's always been there for me. Even in time of difficulties, she's always there. So what else do I want? I love her so much that I can't replace anything else with her. She's my life, she's my joy, she's everything to me. Whenever I see her, I just smile 'cause I'm happy. What else do I expect? I don't want nothing from no one. She's my life.
Allahumma salli ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallim. Allahumma salli ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallim. Ẹ fi káwé ẹyọ kan tó kù yìí náà, ìwọ tó bá wí kìíní, tó bá wí kejì, ṣọ́ra kó má jẹ́ kí lè mí sí ẹ. Sọ pé Allahumma salli ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallim. Àmín. Adúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn àfáà wa, Àwọn tó ti ń bá iṣẹ́ yìí bọ̀ láti àgbà tá ti débì, Ọlọ́run ọba tí ń sọ ní lẹ́sàn-án rí, Ọlọ́run ṣàbá sọ ní lẹ́sàn-án. Ọlọ́run ní wàmọ́ yàtàkì láàyè ẹ̀já làwọ̀ màhàrájà.
Ṣe yìí lágbà náà ṣe yẹ ṣàmì.
Owó mi náà yẹ láàyè ẹ̀tẹ̀síbù.
Ní ẹ̀ mọ́ wà fún àwọn àgbà.
Wàmọ́ yàtàwákàlì àlàláhì fàwọ́ àṣìbù. Ọlọ́run ọba, gbogbo ibi tẹ́ ẹ̀rọ kan orí sí àti ibi tẹ́ ẹ̀rọ kan orí sí, Ọlọ́run ṣàmọ́lé báyìí ń bẹ̀. Ìjókòó ta torí ẹ̀ ìjókòó lè ní, Ọlọ́run ti fọ àlùbáríkà sí látàná. Àlùbáríkà náà, Ọlọ́run ṣàjẹ́ ó lékún. Àlùbáríkà náà, Ọlọ́run bá wa lékún, bá wa lé àlùbáríkà náà kún lára ìyàwó. Ọlọ́run bá wa lé àlùbáríkà náà kún lára ọkọ. Ọlọ́run bá wa lé àlùbáríkà náà kún lára ọ̀wọ́n ọmọ wọn. Inú ilé tọ́wọ́ méjèèjì ti jáde, Ọlọ́run ṣàlékún àlùbáríkà sí. Má fi wọ́n bà wá nú jẹ́, Ọlọ́run má fà wá náà bà wọ́n nú jẹ́. Bí akí bisimilahi rahman rahim. Rabbana salamna anfusana wa in lam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin. Rabbana la tu'akhidhna in nasina aw akhtana. Rabbana wa la tahmil alayna isran kama hamaltahu ala alladhina min qablina. Rabbana wa la tuhammilna ma la taqata lana bihi wa'fu anna waghfir lana warhamna anta mawlana fansurna ala al-qawmi al-kafirin. آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اغفر للمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات.
Ọlọ́ládé Sheriff Jane Ọmọláyínká Abdulkadir. Sọ̀rí ìjọba lẹ́yìn bí àwọn dáàdì tí yóò ti lọ nìyẹn. Wọ́n ní kó má ṣe àti ọ̀gá polongo 3,000 wọ́n ní kó ìjọba lẹ́yìn mẹ́ta péré. Ẹ jẹ́ yẹ wá kí ló dé? Èmi ò fẹ́ gba fáìlì ẹ̀ má nígbà. Sọ́rí ibi tí a gbé wà ní mascot síbẹ̀. Ẹ jẹ́ kó ìjọba lẹ́yìn báyìí. Ṣé ó ti yé wa sà? Bismillah, ṣorí pé wọ́n ní kí n gba kọ́kọ́. Wọ́n ló ti jẹ́ wọn kọ́ má ṣòkò sọ pé 3,300 kò ṣàkóso ẹ̀ ṣì fìlà yín. Bọ̀dá yẹn ṣì fìlà yín. Bismillah, wà dúró dédé, dúró dédé báyìí. Abrahamu wà wá rùkú torí mọ̀ wọ́n kì í ṣe báyìí náà kí ni. Ṣé mo ẹ wá rùkú lẹ́kọ̀ọ̀kan àbí? Abraham wà wá lọ́ tó síwájú bàbá mi bá gbọ̀n àti gbogbo ẹbí àti mọ́mì. Ẹ lábọ̀rọ̀ náà àdúrà ti jẹ́ tiẹ̀. Ó yà tọ́tà ìmọ̀lẹ̀ wá, tọ́tà ìmọ̀lẹ̀ wá, tọ́tà ìmọ̀lẹ̀ ó yà tọ́tà ìmọ̀lẹ̀ ọlọ́lọ́dẹ tọ́tà ìmọ̀lẹ̀. Ọlọ́lọ́dẹ wà lọ́wọ́ lọ́wọ́. Aya òní kú mọ́ lórí. Bismillah, ẹ̀gbọ́n dédé. Bismillah, ẹ̀gbọ́n dédé. Arahman ẹ̀rùkú. Ṣàrùkú ṣà. Jubi to the left side. Ó yá ẹ̀jọ̀. Arahim. Mọ́mí, dáàdì ẹ̀ bá mi gbàdúrà fún ọmọ yín sọ̀rọ̀. Big mommy.
Máa dá yín sí o. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí o. Ojú òní tí yẹn nípàdé àgbà kọ. Ojú òní tí yẹn.
La hawla wala quwwata illa billahi. Ọlọ́ládé rise and shine, you go rise and shine. Why you no go rise and shine? You go rise and shine. Because Ọlọ́dẹ beside you. Ní ìjọba number two, ẹ lọ sí ọ̀dọ̀ mọ́mì àti gbogbo ẹbí mọ́mì pátápátá. Ẹ jẹ́ kí gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ rí bí ọ̀gbálẹ̀ nǹkan kò grab. Bismillah, ẹlẹ́ẹ̀kejì ní ẹ̀rọ ṣe pé mi gba àkọ́kọ́. Ẹni pé mi gba akọ́, àmì láìsí mà, ìyá ìjọba mi. Ní ìjọba number two, Bismillah. Arahman. Wọ́n ti gbàgbé pé rùkú ni. Arahim ẹ̀nà tán mọ́mì àti gbogbo ẹbí mọ́mì ẹ bá mi gbàdúrà fún ọmọ yín. Àmín. Ọlọ́run ò ní ṣe ní àná fún yín, kò ṣe lànà fún yín. Ọmọ náà ló máa lè jẹ́ fún yín lálẹ́. Àmín. Àmín. Ẹni tó bá ti ń gbòjò ó ní mú jáde ọmọ wọn ló mọ̀ nìyẹn. That is my point. Bọ́lá ń ṣe ṣe ní ìbéèrè ṣe máa ṣe kalẹ́ ní. Àmín. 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 Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu ala al-mursalin. Walhamdulillahi rabbil alamin. Ọlọ́lá ló gbéra dìde. Ọlọ́ládé ṣọ́rí pé mi lówó ọ̀dọ̀ àbúrò mi rẹ̀ ṣọ́rí 1,000 báyìí lọ sókè báyìí. 1,000 not 1,000 lọ sí lọ sókè lọ sókè lọ sókè. No, ẹ bá mi 1,000. 1,000. Wọ́n ní kó gbà. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ́ jọ ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ lọ sókè ẹ̀yin náà lọ sókè. Àwọn ọkọ̀ mi ní kẹ̀lẹ́ ọkọ̀ tó mú jáde nílé. Ṣé pé mi ò gbowó lọ́wọ́ yín? Sorry, ẹ jọ̀ọ́. Ẹ gbogbo ọ̀nà ti tẹ̀lé wà. Ó yá, ó yá, ó yá, ẹjọ́ àbúrò bó ṣe ṣe yẹn náà ṣe bẹ́ẹ̀ ẹ lọ sókè. Ẹ ní wọ́n ti lágbára náà. Ṣé pé mi ní lára mi ìdá náà? Mi sọ pé yẹn máa mú wá. Lágbára náà ò ní dààmú. Bó ṣe lọ sókè yẹn, ò ní wọ́wọ́ tì. Ibi tágbá yín ti lọ́wọ́ ẹ̀ nínú ọjọ́. Olórí owó ní lágbára wà máa jọba lórí owó ni. Owó ti dẹrù tẹ látọ̀dọ̀ Ọlọ́ládé. Gẹ́gẹ́ bí orúkọ Mr. Money, a máa pàṣẹ fowó ni, a máa rówó iṣẹ́ ni. Lọ́la haúlẹ̀. Ẹ bá mi gbà lọ. Ẹ bá mi gbà lọ. Ẹ bá mi gbà lọ. Ẹ bá mi táyé mi. Táyé ẹ̀gbọ́n táyé àbúrò táyé. Ọlọ́ládé Bismillah ìjọba nọ́mbà 3. Ìyẹn jẹ́ tí gbogbo ẹbí pátápátá sórí bí ẹbí ṣe pọ̀. Bismillah ẹ̀dúró dédé. Adahamon Arọ̀yìn. Gbogbo ẹbí pátápátá ọgbà abiyamọ tá a wà ń bí. Ẹ jẹ́ bá mi nà ká sí ọmọ yín. Ọmọ yín ni lágbára ẹ bá mi nà ká sí. Ìka abiyamọ, ìka abiyamọ tòótọ́ ẹ bá mi nà ká, ẹ bá mi gbàdúrà fún. Àmín. Àmín. Àmín.
Wala hawla wala quwwata illa billah. Ọlọ́ládé dìde, Ọlọ́run ò ní ṣe é ní àdọ̀bálẹ̀ dìde, wọn ò ní pọ́nìṣẹ́ lọ́jọ́ ayọ̀ ẹ, torí wọn ò ní pọ́nìṣẹ́ ọmọ tèmi náà lọ́jọ́ ayọ̀ lágbára Ọlọ́run ọba. Torí Ọlọ́ládé ta ṣe wá rèé bá mi bẹ́ẹ̀ dìde, jákòó sí bẹ́ẹ̀.
Àwọn ẹbí ẹ, àwọn tó fẹ́ ọ, wọn fọwọ́ gbé ọ dìde. Àwọn tí ò fẹ́ ọ, wọ́n máa wò ẹ́ níran.
Jákòó sí bẹ́ẹ̀, ṣáà wòye.
Fẹ̀yìntì dáàdì mọ́mì. Ó wà wọ́n ẹbí ẹ, àwọn tó fẹ́ ọ, wọ́n fọwọ́ gbé ọ dìde. Àwọn tí ò fẹ́ ọ, wọ́n máa wò wọ́n níran.
Ó yá ẹ̀rù bá ẹni bá
Ẹni bá fẹ́ràn rẹ̀ kó wá fowó gbé dìde.
Ẹ jọ̀ọ́, gbogbo wa pátápátá tẹ̀lé. Bismillah Ar-Rahman Ar-Rahim. Big Daddy, gbogbo ẹbí ẹ bá mi gbàgbọ́. Bàbá bàgbọ́, ẹ bá mi nàka sọ́mọ, ẹ bá mi gbàdúrà fún apàṣẹ. Gbogbo ẹbí bàbá wọn náà ń jẹ láìsí náà kò ní ká má náwó. Ìka àtàyà ẹ bá mi nà sí ìka àtàyà ti fi ìka àtàyà. Ẹ ṣe ká ìyàwó sọ́mọ̀ ká àtàyà sí. Ẹ bá mi gbàdúrà. Mọ́mì! Mọ́mì alájà! Ẹ bá gbàdúrà fọmọ mi náà kẹ́ tó lọ ṣètò òkú. Àmín. Àmín. Ẹ bá mi gbàdúrà fún. Àmín, àmín, àmín. Èdùmàrè fún mi lólú ọmọ, ọmọ olú ọmọ màá. Ẹni sùúrù. Ẹ jẹ́ kó jókòó kí wọ́n ya fọ́tò. Lẹ́yìn yẹn wọ́n máa wọ fọ́tò fún àwọn lẹ́yìn èsì. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó ya fọ́tò yẹn kó lọ jókòó. Ìyàwó kò sí tó ti kó pẹ́. Màmá mi ò ní fojú sunkún ọmọ, ò ní mọ̀ sáré ọmọ, ọ̀la máa lè ọmọ. Lọ́ládé sọ pé
Mo wá bá Alhaji Yinka Quadri ṣe àjọyọ̀, ṣe pé every time ni Ọlọ́run máa ń gbà fún wọn tó fi ṣe àjọyọ̀. Nítorí kan máa sọ fún wọn tó wò mí lé ni pé máa ṣàdúrà fún Ọlọ́run pé irú àjọyọ̀ tó ń ṣẹlẹ̀ nílé Yinka Quadri Kò ní wọ́n nílẹ̀ ẹnì kankan. Ìgbà wọn la ṣe 60th birthday látúntì wà mílíọ̀nù fún introduction ọmọ wọn. Ọlọ́run bá láǹ jùlọ kò ní padà lẹ́yìn wọn. Mo lè fi àsìkò yìí sọ fáwọn olùfẹ́ ayé pé kí ẹ máa wo Kí La Rí Gbọ́ TV, ẹ máa gbádùn ẹ dáadáa.
Bàbá Sílíà, àní ẹ̀ máa ń yọ Àdúrà lórí ìjọba ní fún ní àdúrà gidi. Àdúrà, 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 àdúrà. Díje òkú díẹ̀ o.
Àbúrò kékeré.
Big mommy, big mommy, ẹ bá mi gbàdúrà fọmọ yín, ó yá, ó yá, ó yá. Ah, ẹ̀yin là ń dúró de. Ẹ nà.
Simbi, àánú Ọlọ́run ọba ẹgbẹ́ ọ̀gá padà, ojú òní tiẹ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀ ní gbogbo Ọlọ́run máa ṣe fún àtọ́kọ ẹ̀, ẹ̀ní kábàámọ̀ òkú tẹ̀ ṣe yìí o. Owó nàdé bá tún máa padà dé Nàìjíríà yìí, inú ilé yìí lè máa dé sí lágbára Ọlọ́run. Ojú òní tì yín o, aláàdọ́mọ ẹ̀ sí o, wàá dàgbà o, ó ṣe pọ́n wá lẹ́nu fámìlì, Ọlọ́run á pọ́n wọn náà lé o, nítorí pé kéré láti rí ẹgbẹ́ yìí o, ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ayọ̀ àtàlàáfíà tó pàdé lẹ́nu. Má sunkún èdè òṣèkú ẹjọ́ ẹ̀rín lè níyì, ọlọ́àdá yẹn sí adábà bẹ́ẹ̀ sí, wàá lè ṣe fún wọn jẹ agbára Ọlọ́run, àánú Ọlọ́run á máa bẹ́ẹ̀ pé o, òun kábàámọ̀.
Màmá yá dìde, dìde kó jókòó sá. Mọ́mí ẹ̀ jókòó kó ya fọ́tò yìí. Ó yá jókòó kó ya fọ́tò yìí mọ́. Ṣìṣì náà ilé wa la wà. Ṣìṣì náà kó ya fọ́tò, ó yá jókòó. Ẹ jọ̀ọ́ bá mi ya fọ́tò, ó yá paparazzi àwọn ọ̀dà. Bí mo bá lówó, má tọ́jú òbí mi. Bí mo bá lówó, má tọ́jú òbí mi. Òbí mi, mọ́mí ẹ̀ dìde, ẹ̀yin ká dìbò lórí, ó yẹ bá mi dìbò lórí. Ẹ ṣe wípé lórí ẹ̀yìn tú sí wọn, kẹ máa bá mi gbàdúrà fún wọn, àbí ọmọ kẹ máa gbà á fún wọn. Gbogbo àwọn ọ̀rẹ́ ìjà mẹ́sàn-án lọ, ẹ tẹ̀lé délé ọkọ. Ó yẹ ìyàwó ẹlẹ́sọ̀ sùn, wà bọ́ ọkùnrin, wà bọ́ obìnrin, lágbára wá ìlú, ìyàwó ọlọ́mọ gbogbo. Ó ní sọ̀ní sọ̀ní sọ̀ní, orí báyìí o. Mo lè ọmọ mi ò lè ní o. Olúwa ṣe ọ̀gẹ̀dẹ̀ ilé o, kò wà lọ. Lágbára yìí ṣòro ní ṣeré. Mọ́mì, dáàdì, bí dáàdì, ẹ bá mi ṣe ojú pẹ̀lú owó ńlá, òun ló ní kí n ṣe mi. Ẹ mú níbí, kí dáàdì mú níbí, kí dáàdì mú níbí, kí dáàdì mú bí, kẹ bá mi fi ṣe ojú ẹ̀, kẹ bá mi kò lè lọ́wọ́. Ọ̀rẹ́ ìgbà tó máa bá gba owó, gba owó, gba owó ní ọwọ́ alága, ẹ bá mi gba owó níbí. Òun ló ní owó ẹ̀, kì í ṣe alága. Ẹ bá mi fún ní owó ńlá. Agbọ́jà, ó yá lọ fi gba owó fún un. Ìyàwó ló ní ẹ̀yin ọ̀rẹ́, ẹ gba owó ní owó alága, ẹ bá gba owó yẹn lọ láti lọ́sìn kẹta fún wa lọ́wọ́ pé Olúwa ṣeun lónìí, ẹ̀yin náà lọ báyìí, Olúwa ṣeun lónìí, kì í ṣe tálága o, ẹ̀yin ká lọ báyìí, Òun ló ní ìyàwó ló ní wọ́n ti ń ràn fún lọ́wọ́lọ́wọ́ bí wọ́n máa bá mi gbà fún lọ. Ọmọ tó bá dúró jọjọ́ yìí, èrè tó máa jẹ náà ní àgbèrè ọdún àti èrè owó àmì ẹgbẹ̀jẹ̀ kan rí nà. Ẹ ṣeun. Ẹ yà ẹ bá ṣe gbàdé sọ́wọ́ ẹ ṣì ẹ ṣì ẹ ṣì ẹ bá mi ṣì ojú ẹ tí wọ́n ṣí nínú ọjọ́ yìí àríre lágbára ló ti rí rẹ aṣọ màrí rẹ mọ́ ṣe láwùjọ bóyá dìde kò jókòó sáré dádì bí dádì àti dádì gbogbo àwọn bàbá ẹ̀ nìyẹn. Ọlọ́run ní ṣe é láya ọmọ Ọlọ́run tẹ̀ fi ṣe ẹ bá mi ká ẹ bá mi ká ó yá paparazzi. Alágbára Ọlọ́run ọba. Wé àṣàmúbọ́ àlà wé àṣàmúbọ́ ilé àbáfẹ́ amẹ́sẹ̀rẹ̀ ọ̀ kúlé ilé ní ọ̀tìtà ọba fẹ́ àbújọ lọ ọ̀tìtà ayọ̀ ní àṣẹlọ àlà lókè ọ̀rọ̀ àṣàmúbọ́ o ọmọ ọgbọ́n ọba mi ṣàtẹ̀lé
Ìyá Gani, ẹ máa gbé oúnjẹ yín náà wá.
má bọ̀ mí.
Oúnjẹ tọ̀dọ̀ yín ẹ máa gbé wá fún mi.
Ẹ jọ ẹgbẹ́ bọ́ọ̀sì lẹ́ẹ̀kẹ́ ọmọ. Ó yá jókòó jókòó jókòó, má jókòó sáré léjì, jókòó gbọ̀ngàn lé mọ́mì lẹ́sẹ̀ báyìí. Jókòó bẹ́ẹ̀ ni ẹ jọ ní mídíà ẹ transparent ẹ̀ jẹ́ kó wọ̀ ọ̀kan ẹ bá mi present ẹ̀ transparent ẹ jẹ́ kó bó ṣe ń lọ lọ́ọ̀kan ẹ̀yin ẹ cover. Ẹ jọ ṣáré tó lè yà wọ́n ìyá àtọmọ yàtọ̀ sí photographer ṣẹ́ni tó tún lè yà wọ́n ni. Kò sí ìyàwó wà ní yàtọ̀ sí photographer kò sí tó lè yà wọ́n. Yóò ṣàgolo dàbújá yóò ṣàgolo dé bọ́tà o ẹni bá fẹ́ jà mí yóò ṣàgolo dá. Wọ́n ní mùsùlùmí ni wọ́n ní ọmọ ọmọ ṣe pé mọ́ ọmọ ọmọ ṣe pé rárá àgbẹ̀fọ́ ọlọ́rẹ̀ máa wò ní làkúlà. No be you I carry come, but na ya go carry go. Sisi Olúwa ṣeun. No be you I carry come, but na ya go carry go. Sisi Olúwa ṣeun. No be you I dey carry come, but na you I wanna go. Sisi go carry go. Very sweet. Ah.
Ande Lambo. I'm the bride's sister, cousin. I wish them happiness, long life. I wish them all the best they want in life. God bless their union. God bless their marriage. No devil shall come in between them. Inshallah.